Ta ni olórí burúkú? Ta ni alágbàákò? Ta ni aládánwò? Ta ni ẹni tí ò ní dáa fún gan tó ń fún Muyideen tó ń fún nímọ̀ràn? Ta ni ẹni tí ò ní ṣoríire tó ń fún Muyideen nímọ̀ràn? Ta ni ẹni tó ń fún máàní yìí nímọ̀ràn? Ta lẹni tó ń gbà á nímọ̀ràn? Gbogbo àwọn ìgbésẹ̀ tí Muyideen Àgbàlá Gabriel láṣìmọ̀ pè ẹ́ àti yọkù tẹ́lẹ̀ bọ̀já tún pè ọ́ lé níbẹ̀. Ta lẹni tó ń fún Muyideen? Ta lẹni tó jókòó síbì kan tó fẹ́ bayé Muyideen jẹ́? Ta lẹni tó ń jókòó síbì kan tó fẹ́ dọ̀rọ̀ Muyideen rú, tó fẹ́ jẹ́ kí ayé ò sá mọ́lámọ́lá? Mo bi gbogbo ẹ̀yin màmá mi tẹ́ ń wò mí léèrè, mo kí gbogbo ẹ̀yin bàbá mi tẹ́ ń wò mí léèrè, ṣé ká sọ wípé ogun ìdílé ló ń ja Muyideen ni? Ṣé ogun ìdílé ìyá ni? Àbí ogun ìdílé bàbá ní ká sọ wípé ó ń ja Muyideen? Àbí ogun àtọwọ́ ọmọ ìyá, àbí ogun àtọwọ́ ọmọ bàbá ní ká sọ wípé ó ń ja Muyideen ni? Because ẹ má jà fojú lásán wo ọ̀rọ̀ Muyideen yìí mọ́, ogun ti ń jà o. Bọ̀bọ̀ yìí dẹ̀ sùn ni, ó dọ̀lẹ́ ara ẹ̀ ni. Nítorí èmi mọ̀ pé ogun ló ń ja Muyideen. Tí kì bá ṣe pé ogun ló ń jà nínú fámìlì yìí, ta ló lóríire, ta ló ṣoríire, ta ló kọ́lé? Ogun ló ń jà. Ẹni tó bá ń tẹ̀lé mi dáadáa lórí péjì, mo ti sọ lọ́jọ́ kan rí pé ìwọ tó sọ pé bàbá rẹ ò kọ́lé rí débi pé lé pé ìyá rẹ ò kọ́. Ó pàdé aláàánú lọ́jọ́ tó pàdé aláàánú yìí, òun wo aláàánú ẹ gẹ́gẹ́ bí Ọlọ́run ẹ. Wọ́n ṣèyàwó fún ẹ, wọ́n kó fúnlé fún ẹ, wọ́n fún ẹ ní ṣọ́ọ̀bù oúnjẹ tó wù ẹ́, àwọ̀ rẹ da, ó yàtọ̀ sí ti bọ́n ṣe bá ọ tẹ́lẹ̀. Ó wá relax, ó fẹ̀yìntì, ó rò pàdúrà rẹ ti gbà. Ó mọ̀ pé ogun ìdílé tí ò jẹ́ kí bàbá rẹ orílé kọ́, ogun ìdílé tí ò jẹ́ kí ìyá rẹ orílé kọ́, ogun ìdílé tí ò jẹ́ kí àwọn ẹ̀gbọ́n rẹ ó rọ́nà lọ, ogun ìdílé tí ò jẹ́ ó gba tìyá ẹ láti ìṣẹ́jú kan sí kejì, ó rò pé ó ti padà lẹ́yìn ẹ̀ ni, kò tí ì padà. Kí ló dé tí ó yẹ pé àṣàsí tí wọ́n ṣàṣì Muyideen, àṣàsí kó pé kó kẹ́yìn sálàánú ẹ̀ ni? Kí ló dé tó fi jẹ́ pé àṣàsí tí wọ́n ṣàṣì Muyideen yìí, àṣàsí pé kí ni kó pe àwọn olóore ẹ̀ lólè, kó pe àwọn aláàánú ẹ̀ lólè, kó kọyìn, kó sọ̀rọ̀ ọbú sí gbogbo àwọn aláàánú ẹ̀? Kí ló dé tó jẹ́ pé àṣàsí tí wọ́n ṣàṣọmọ yìí, àṣàsí kó ṣìṣe ni? Ẹ já pé Muyideen lọ́mọ yìí, kórí ẹ̀ lè pé, ẹja ṣí létí kó lè mọ tí ń ṣe. Èmi ti ń wo ọ̀rọ̀ bọ̀bọ́ yìí pé kì í ṣojú lásán mọ́. Èmi ti ń wo ọ̀rọ̀ Muyideen yìí pé kì í ṣojú lásán mọ́ o. Ntí mò ń rí ni mo ti ní mi ò fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ mọ́. Ìwọ̀nba ni mo fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ mọ́ because a ti sọ èyí tó pọ̀ jù nínú ọ̀rọ̀ ẹ̀. Àmọ́ n tá à ń wò yìí, tá a bá ní ká fi wèrè lẹ̀ kó sin òkú ìyá ẹ̀, wàláì yóò sùn jẹ o. Òun lọ̀rọ̀ Muyideen yìí o. Gbogbo ẹ̀yin abiyamọ ayé, àfi kẹ́ ká sọ àdúrà fún bọ̀bọ̀ yìí o. Ayé ẹ̀ ti ń bàjẹ́, ó ti ń sá mọ́lámọ́lá. Because èèmọ̀ tí mo rí, okay, ọ̀rọ̀ owó àtàgbàlá Gabriel kò ṣe Gabriel ṣẹlẹ̀. Ó mú ẹ nínú kọ́tà, ó mú ẹ nínú ẹrọ̀fọ̀, ó sọ ẹ́ déèyàn, ó kọ́lé fún ẹ, ó gba ṣọ́ọ̀bù fún ẹ. Tí ìbáṣepọ̀ ogun òdílé ò tí ì padà, ogun òdílé ló ń ja bọ̀bọ̀ yìí náà. Ṣóhun mi ò máa jáde? Tí voice mi ò máa jáde? Tilẹ̀kùn yẹn. Ogun ìdílé, mi ò ní màdà ti ṣe program lórí ẹ̀ lẹ́ni because hotel mo wà, mo wá lọ́jọ́ sùsẹ̀, mo kàn fẹ́ fúnra mi nísinmi díẹ̀. Mi ò dẹ̀ ní plan ti ṣe program lẹ́ni, but program fídíò tí mo rí látàná, fídíò yẹn ń jẹ́ kórìí mi ó dàrú, kò jẹ́ kí n gbádùn, kò jẹ́ kí n rórun sùn, because mo ronú wípé Ta ni ẹni tí ń fogun jà bọ̀bọ̀ yìí gangan? Ta lẹni tó wà nínú òkùnkùn tó ń tafà sínú mọ́lẹ̀ ayé ẹ̀? Ta lẹni tó fẹ́ kẹ̀yìn ẹ̀ sáwọn olóore ẹ̀? Ta lẹni tó ní kó fojú olóore ẹ̀ gúngi? Tó bá yẹ pé ogun ìdílé ìyá ni ẹ̀ wá já ṣàdúrà fún. Tó bá yẹ pé ogun ìdílé bàbá ni ẹ̀ wá já ṣàdúrà fún. Ogun tó gbé dábẹ́ bíríìjì ṣé kò tí ì tó padà ni? Ogun tó mú máa ta ọjà ní go slow ṣé kò tí ì padà ni? Ogun tó mú ẹ kúrò lábẹ́ bíríìjì tó fi wá àbí gbígbàdúrà tó rí gbà. Ẹnì sọ pé Aláàjì yàtọ̀ fún ogun ìdílé, Muyideen gangan fún ara ẹ̀ ní ìwà ìkà. Ó ní ìwà ìkà, wọ̀bìà àti ọ̀dàlẹ̀. Nígbà mìíràn ọ̀tá á máa lọ ènìyàn láti fi ogun ja èèyàn. Bákan náà, mi ò dẹ̀ fẹ́ ka mẹ́sẹ̀gì yìí. Bákan náà àwọn àfáà tí wọ́n kọ́ ní irọ́ náà wà lára àwọn tí ọ̀tá ń lò láti máa ṣe kíni, láti máa fi ogun jà á. Ẹ jọ, tí bàbá Yorùbá mọ̀ pé ogun jà òun, ẹ jẹ́ kó yé mu fọlọ́n bẹ̀ yẹn, bá mi ṣí ẹ program yẹn kó gùn dáadáa débi tí ó ti rí i. Ẹ jẹ́ kí ó yé wípé mo ní kó jókòó kó sun oorun mẹ́ta tẹ̀dá ń sùn láyé pé ogun jà o, ogun ti ń jà o, ìtò ń ṣẹlẹ̀ yìí ogun ni o. Kódà ogun ìdílé tó wà lórí Muyideen yìí kì í ṣe ogun kékeré o. Bí ò bá dẹ̀ fura, ó lè parẹ́ sínú ogun yẹn o. Ẹ̀yin àáfàá tẹ ẹ̀pọ̀n nísìnyí, ṣẹ́yìn lẹ̀ ń fogun jà ni? Ẹ̀yin àáfàá tẹ̀ gbé Muyideen nísìnyí, tẹ̀ ń gbé fídíò rẹ̀ jáde, ṣẹ́yìn lẹ̀ ń fún nímọ̀ràn? Gẹ́gẹ́ bí tọ́pìkì tí mo sọ wípé ta ni olórí burúkú, ta ni ẹni òfò, ta lẹni àdánù, ta lẹni àgbákò, ta lẹni tí ò ní sọ̀kalẹ̀ síbi ire tó ń fún Muyideen nímọ̀ràn. Because ìmọ̀ràn tẹ́ ń fún Muyideen ní ẹ̀ràn lọ́wọ́ ẹ fẹ́ ba yé ẹ̀jẹ̀ yẹnyẹn ni. Kí ló dé tó yẹ sí gbogbo olórí ẹ̀ láyé ló ń kẹ̀yìn sí, gbogbo olórí ẹ̀ ló ń dojú ìjà kọ, gbogbo olórí ẹ̀ ló ń gbógun tì? Kí ló dé? Ṣe é rí pé ojú lásán kọ́ lọ́rọ̀ yìí mọ́ o? Ọ̀rọ̀ yìí ti di ogun o, ó ti di ogun, ó ti di ogun. Ẹ má yẹ ká fojú lásán wò mọ́ o. Ó wá dùn mí wípé ìyá tó bí i lọ́mọ kì í ṣàbíamọ́ rí. Ìyá tó bí Muyideen lọ́mọ kì í ṣàbíamọ́, wàláhì abiagba ni. Ẹlẹ́mi Alhaji Adéyẹmí ọmọ ọlọ́fàmọ́jọ ẹni mo sọ bẹ́ẹ̀ pé ìyá tó bí Muyideen lọ́mọ kì í ṣe abíamọ́, abiagba ni. Because ìdí tí mo fi sọ bẹ́ẹ̀ ni pé torí ọmọ bá dorí kodò, tí làákàyè ọmọ tó bá dorí kodò, tó bá dọ̀bálẹ̀, ó jẹ́ kí làákàyè ìyá lè jí. Ó jẹ́ kí ìyá ó lè mọ̀ wípé n tí ń ṣọmọ mi kì í ṣojú lásán mọ́. Ogun jà àwọn oúnjẹ ọmọ òun. Ìyá tí ò kọ́lé látara ẹ̀ní láàrí Muyideen tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí, ìyá ẹ̀ ti kọ́ lọ́mọ o, ìyá ẹ̀ ti gbàgbé ẹ̀ o. Ẹni tán ti yùnnú ní o, tán ti rò pé kò lè lapamọ́ nú ayé, ó wá la Ọlọ́run wá gbé aláàánú dìde sí nìyẹn. Ó jẹ́ kíyà yìí ó lo brain, kíyà yìí ó lo làákàyè gẹ́gẹ́ bí àgbàlagbà. Ó wá yà mí lẹ́nu, ó bà mí nínú jẹ́ pé ìyá yìí náà ló wá ń tẹ̀lé Muyideen káàkiri, ní ìyá tó já sí wípé ṣé 250 a máa síyàn níwín ni. Ọlọ́mọ mọ̀ fìyà jẹ wá, ọlọ́mọ fòṣì ta wá fa, ọlọ́mọ fìyà jẹ wá, ọlọ́mọ fòṣì ta wá, ọlọ́mọ fòṣì sọ̀rọ̀ wa. Èló ni 250,000 tíyà yìí gbà tó wá ń ṣe bí asínwín? Èló ni 250,000 tíyà yìí gbà tí òjò jókòó kó sun oorun mẹ́ta tàbí a máa ń sùn kó ronú? Èló ni 250,000 tíyà yìí gbà tí òjò mọ̀ wípé ogun leléyìí o, tí òjò mọ̀ pé tìdílé ìyá ni, tí òjò jókòó kó ronú pé ṣé ogun tí ń jẹ ọmọ mi yìí, ṣé tìdílé ìyá ni àbí tìdílé bàbá? Gbogbo àwọn ọmọ tó bí kò sí tó ní láárí, kò sí tó kọ́lé, kò sí tó ṣe mú yangàn. Ọlọ́run wá ṣe Muyideen, Ọlọ́run la, Ọlọ́run fẹ́ ṣàánú, ó fẹ́ la. Ṣé rí gbogbo àwọn èèyàn, gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò mí, ẹ má jẹ́ ká parọ́ fún wa o.
Muyideen ọmọ ológo ni. Ẹ gbọ́ mi dáadáa. Muyideen Àgbàlá Gabriel yìí, Muyideen yìí, ọ̀rọ̀ tí mo sọ ẹ̀, mo fẹ́ kẹ́ ẹ dì í mú, ẹ jọ̀ọ́. Mo fẹ́ kẹ́ ẹ di ọ̀rọ̀ yìí mú. Muyideen tẹ̀ ń wò yẹn, ọmọ ológo ni. Ọ̀rọ̀ tádéyẹmí Ọlọ́fà bá sọ, ọ̀rọ̀ tèmi bá sọ, ọ̀rọ̀ tákówápà mi bá sọ, àtòdì ọ̀run ló ti wá. Ẹ gbàgbé ẹ̀. Oníkálukú mọ bó ṣe belong síwájú Ọlọ́run sí. Oníkálukú dẹ̀ mọ ẹ̀mí. Oníkálukú mọ n tí ń gbénú ẹ̀. But n tí ń gbénú mi, tí ń gbé ara mi, ó jẹ́ kí n mọ̀ wípé Muyideen yìí ọmọ ológo ni. Àmọ́ ọ̀tá ò fẹ́ orógo ẹ̀ lò, ogun ìdílé ò fẹ́ orógo ẹ̀ lò. Ògo tó rí, ògo tí Gabriel rí lára ẹ̀ tó fẹ́ kó tàn káàkiri ayé, ògo yẹn ọ̀tá tún ti rí náà yẹn, wọ́n tún ti fẹ́ bomi pa. Because Muyideen, orí tó gbé wáyé, orí ológo ni, ọmọ ológo ni. Ọmọ kí ni mo pè? Ọmọ ológo ni Muyideen. Orí tó gbé wáyé, orí ògo ni. Àmọ́ ogun ìdílé ò fẹ́ yẹ kó rí ògo ẹ̀ lò. Ọlọ́run wá rán Àgbàlá Gabriel sí i pé kó bá a lè borí ogun, kó bá a lè rí ògo ẹ̀ lò. Ògo yẹn, ẹ wò, ẹ̀yin náà ẹ wò náà. Àwọn tí wọ́n dáwó fún Muyideen, kò sí bàbá ẹ̀ ń bẹ̀, kò sí ẹ̀ ń bẹ̀, kò sẹ́bí ẹ̀ kankan nínú àwọn tó dáwó fún. Gbogbo àgbáńlá ayé ló dáwó fún Muyideen. Àtàrà Nàìjíríà, àtàrà ìlú òyìnbó ni wọ́n dáwó jọ fún Muyideen láti kọ́lé fún, láti sọ déèyàn. Tí túmọ̀ sí pé ẹni tọ́lọ́run ò bá sọ déèyàn, kò sẹ́ni tó lè sọ déèyàn láyé. Gbogbo àgbáńlá ayé ló kórí jọ láti dáwó jọ fún, láti sọ donílé. Gbogbo àgbáńlá ayé ló kórí jọ fún láti gba ṣọ́ọ̀bù fún, láti gbéyàwó fún, láti ṣèyàwó fún. Tí kì bá jẹ́ pé ọmọ Muyideen nìkan jẹ́ ọmọ ológo ni, ayé ò ní ràn lọ́wọ́. Ọlọ́run ti pè é lọ́mọ ológo, ó wá kọ ẹni tá a fẹ́ lò fún tó máa fi rí ògo yẹn lò. Lọ́lọ́run fi rán Àgbàlá Gabriel sí i. Ọ̀pọ̀lọpọ̀ àfáà wòlíì náà ti ń kọjá níbi tí Muyideen wà. Ọlọ́run ò ṣe wọ́n ní onísábàbí ẹ̀. Ọlọ́run ò ṣe wọ́n lẹ́ni tó máa tanná ògo ẹ̀. Ọlọ́run wá lo Àgbàlá Gabriel. Ṣó yẹ kí wọ́n fojú olóore Gabriel gungi? Ẹ̀gún bẹ lọ́nà ọ̀la, kò sẹ́ni tó máa rin ọ̀nà ọ̀la láyé tí ò ní fara kẹ́gùn. Afá ẹ fún mi, ẹ bá mi bu ẹ fi alẹ́ sí mi, ẹ jẹ́ tún mu díẹ̀. Because mò ń wo ọ̀rọ̀ Muyideen ni pé ẹ jọ̀ọ́ ẹ bá mi share program yìí, mo bẹ̀ yín torí Ọlọ́run. Ẹ bá mi share program yìí. Ṣé ẹ mọ̀ ìdí tó gbé mi jáde lónìí? Ìdí tó gbé mi jáde lónìí ni fídíò tí Muyideen ṣe pé wọ́n lọ sí àwọn kí lórúkọ àwọn pípù yìí ná, àwọn ajàfẹ́tọ̀ọ́ ọmọ ènìyàn. Mo wá béèrè lọ́wọ́ Muyideen, mo dẹ̀ béèrè lọ́wọ́ gbogbo ayé ni wípé ṣé Kọ́lá Olóòtú ni Muyideen mẹ́jọ ẹ̀ lọ sí ọ̀dọ̀ àwọn ajàfẹ́tọ̀ọ́ ọmọ èèyàn ni, àbí ẹjọ́ Pásítọ̀ Gabriel ló mú lọ, àbí ẹjọ́ aláàánú ẹ̀ tó ra màálù fún lọ́jọ́ ìgbéyàwó ẹ̀? Ẹjọ́ ta lẹni tó ṣègbéyàwó alárinrin nínú fámìlì Muyideen rí? Ẹ bá ń bí léèrè tí ò bá tó bá ti gbàgbé. Woman right, God bless you, brother mi Benjamin. Ẹni tó ṣègbéyàwó alárinrin rí débi pé à ń pa màálùú méjì mẹ́ta nínú ìdílé Muyideen, ẹ bá ń béèrè wò, ẹ bá ń bí léèrè. Èyí tí ẹ bá ní nọ́mbà rẹ̀ lọ́wọ́, ẹ bá mi pè é, ẹ bá mi bí léèrè pé nínú ìdílé ẹ̀, nínú ìtàn tó bá, ta lẹni tó ṣègbéyàwó alárinrin rí nínú ìdílé wọn?
Ẹlẹ́ẹ̀kejì, ta ni ẹni tí wọ́n pa màálù méjì mẹ́ta fún ìgbéyàwó ẹ̀ rí nínú ìdílé wọn? Ẹ bá ń bí léèrè, ta ni ẹni tí wọ́n kọ́lé irú ilé tí Muyideen tó kọ́ fún Muyideen yẹn? Ta lẹni tó kọ́lé ẹ̀, tó kọ́rú ẹ̀ nínú ìdílé wọn? Ọ̀rọ̀ Muyideen tèmi rí kì í ṣojú lásán mọ́. Man tó lóun tó lọ rojọ́ rẹ̀, máa ẹ jẹ́ kí n play fídíò yẹn. Ẹ bá mi gbà síbẹ̀. Ẹ jẹ́ kí n play fídíò yẹn o. Ní pé man tó mẹ́jọ ẹ̀ lọ sí ọ̀dọ̀ àwọn woman rights yìí, man yìí aláàánú ẹ̀ nífà, man yìí olóore ẹ̀ nífà, but nǹkan tí man yìí fi ṣẹ́ ẹ́ òun náà ni wípé ó gbé voice note tí wọ́n jọ ṣe, ó gbé jáde. Ṣé n tó wá kàn solution ni pé kó gbé lọ sí human rights. Ìdí tí mo fi sọ pé no, tí mo fi jókòó, tí mo fi wò wípé no, ọ̀rọ̀ bàbá yìí kì í ṣojú lásán, ogun ló ń jà á. Tí mo dẹ̀ fi jókòó, tí mo ṣèwádìí lórí ẹ̀, tí mo kọ́ bọ̀bọ́ yìí ọmọ ológo ni bọ̀bọ́ yìí náà, but ogun ò lè jẹ́ kó rọ́nà lọ, ogun òdílé tó ń jà á. Ẹ má gbàgbé o, olórin kan kọrin wípé ogun ojúkú pẹ̀lú ogun Liberia, ogun Iraki, Amẹ́ríkà pẹ̀lú Pakistan, gbogbo ẹ̀ lápapọ̀ o kò tó ogun ìdílé.
Send address àtorúkọ.
Jàmí Olú Làmí Olú wà nínú ogun ìdílé, Làmí Olú wà nínú ogun ìdílé. Mo bẹ̀ Ọlọ́run fún gbogbo ẹ̀yin ojú tẹ̀ ń wò mí lọ́wọ́lọ́wọ́ yìí, ogun ìdílé ò ní pa yín, àtẹ̀mí àtẹ̀yìn, ogun ìdílé ò ní borí wa. Mo ṣe làdúrà fún yín pé ogun ìdílé ìyá, ogun ìdílé bàbá, ní agbára Ọlọ́run, àtẹ̀mí àtìyín, ogun ìdílé ìyá ò ní rí wa borí. Ogun Iraq, Amẹ́ríkà àti Pakistan tí wọ́n yọ bọ́ǹbù tí wọ́n yọ̀bọ síra wọn kò tógun ìdílé o. Ogun ìdílé gangan ní jamu ìdílé o. Ìyá tó yẹ kó là nínú ogun, ẹ gbọ́ mi dáadáa, ìyá tó yẹ kó là nínú ogun, ìyá tó yẹ kó sán gbàjá, kó fura, kó lo làákàyè, kó lo ọpọlọ pé ah, ìkànnú àwọn ọmọ mi tó wá fẹ́ là tọ́lọ ní kórónà àbáyọ nísìnyí, ogun ló dé yìí o, ogun ló dé yìí o. Ìkànnú àwọn ìyá àbí ìkànnú àwọn ọmọ mi tó fẹ́ là yìí, ogun ló dé yìí tó yẹ kó sán gbàjá gẹ́gẹ́ bí abiyamọ rẹ̀, òun náà wá torí 250,000, ó dẹ̀ ń ṣìṣe kiri. Hello? Oh God. Jẹ́ kí wọ́n mọ̀ ṣe lè share ní WhatsApp. Jẹ́ ń wo náà. Ta lẹni tí ń ja Muyideen lógun gan? Ta lẹni tí ń fogún jàná? Ta ni ọ̀tá àdílé ìyá àti bàbá ogun ìdílé tó lóun ò ní padà lẹ́yìn ẹ̀? Sẹ́yìn àfáà tó ló wá sábà gẹ́gẹ́ bí olùgbàlà, sẹ́yìn lẹ́ ń fogún jà, ẹ̀yin lẹ́ fẹ́ fi kún ogun ẹ̀ ní, àbẹ́ ẹ fẹ́ jẹ́ kó borí ogun, àbẹ́ ẹ fẹ́ yọ nínú pàkúté ayé tó kó sí? Because tó bá yẹ pé ẹ̀yin àfáà yìí fẹ́ yọ Muyideen nínú ogun ni, tó yẹ pé onímọ̀ ní lóòótọ́, àfáà ní lóòótọ́, ẹni Ọlọ́run ní lóòótọ́, ó jẹ́ kẹ́ ẹ jókòó kẹ́ ẹ ro làákàyè yín pé ogun ló ń jà o. Àmọ́ ntẹ́ yín náà fẹ́ jẹ ò jẹ́ gbádùn, ntẹ́ ẹ fẹ́ jẹ ò jẹ́ gbọ́n, kò jẹ́ ní làákàyè, kò jẹ́ kẹ́ ẹ ronú wípé bọ̀bọ̀ yẹ wo bí tó ti ń bá bọ̀, ẹ wo bí tó bá dé, ẹ wo tó fẹ́ gbẹ̀yìn ẹ̀. Kí ló dé tí wọ́n sí pé ogun tí wọ́n fi ya Muyideen, tí wọ́n fi ja Muyideen, ogun kó kẹ́yìn sí gbogbo tí ń jẹ́ olóore ẹ̀? Kí ló dé tí wọ́n pé ogun tí wọ́n fi já nìyẹn? Mo ṣe ládùúgbò fẹ́mi àti iṣẹ́ ogun ìdílé tí máa borí ẹni, tí máa mú ní kẹ́yìn sálàánú ẹ̀, ọlọ́mọdé ó jà yín, ọlọ́mọdé ó jà èmi náà. Kì í ṣe ogun kékeré o, ni wípé kéèyàn ó dẹ̀ mọ̀ọ́mọ̀ pa láàánú ẹ̀ lólè, kéèyàn polóorí ẹ̀ lólè, kéèyàn polóorí ẹ̀ lóní jìbìtì, kéèyàn fojú olóorí ẹ̀ gúngi, kéèyàn ó kúrò nínú ilé tó ń sun bẹ́ẹ̀dì tó ń gba AC sórí, kéèyàn dẹ̀ kó ń bẹ̀ kó dẹ̀ padà sórí ẹni. Wàláì ogun ni.
Wàláì sùnwọ́n bíi láì lazim, ogun ni o. Kọ́lọ́n kó jọ kó má fi ogun bẹ́ẹ̀ kó má fi jà yín, kó má fi jà èmi náà. Ogun ìdílé ò ní borí yín, ogun ìdílé ìyá àti bàbá ò ní borí tèmi náà. Ogun tí máa ń mú ní kẹ́yìn sáláàánú ẹ̀. Ọlọ́run dákun, mo bì ọ́, dákun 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 Ọlọ́run, mọ́jọ́ jà mí, mọ́jọ́ jẹ̀bi mi, mọ́jọ́ jà náà mi, nítorí pé ogun ni, ogun ni kéèyàn ó kẹ́yìn sí olórí ẹ̀, ogun ni kéèyàn ó kẹ́yìn sáláàánú ẹ̀. Ẹ wo man tí Muyideen lọ rojú ẹ̀ ní woman rights yìí, olórí ẹ̀ mà ní, olórí ẹ̀ mà ní. Ó ẹ wo Muyideen, ẹni tó gbé lọ woman rights, tó lọ rojú ẹ̀ woman rights yìí, aláàánú rẹ̀ mà ní. Ẹni tó ra màálùú fún lọ́jọ́ wedding, ẹni tó ṣàdéhùn pé òun fẹ́ mú lọ ìlú òyìnbó, tó ń lérò pé Gabriel ní òun ló ba ìrìn àjò yẹn jẹ́, tí kò jẹ́ pé òun dẹ̀ kọ́. Kí ló wá mú Muyideen tó yẹ pé nínú àwọn tí wọ́n ti ṣoore fún, táwọn tán ṣoore mọ́ lè gbàgbé fún, kí ló dé tó wá fi dẹni tó wá ń gbógun tì wọ́n lé ní? Sẹ́yìn ò mọ̀ pógun ni? Bàbá, sẹ́yìn mọ̀ pógun ni? Mọ́mí, sẹ́yìn ò mọ̀ pógun ni? Ló jẹ́ kí n mọ̀ bẹ lọ́hùn fún yín pé ogun ìdílé ìyá àti bàbá ò ní borí yín, ogun ìdílé ìyá àti bàbá ò ní borí mi, ogun ìdílé ìyá àti bàbá ò ní borí mi. Ẹ máa fi sínú àdúrà o. Gbogbo ẹ̀yin tẹ́ ń bẹ nílùú òyìnbó, ẹ máa bẹ lọ́hùn kógun ayé ó má jà yín o. Ẹ máa bẹ lọ́hùn kógun ìdílé ìyá àti bàbá ó má jà yín.
Ọ̀rọ̀ tí
Ogun ìdílé ló ń já Muyideen o.
bàbá Kọ́lá Olóòtú tí wọ́n sọ tán fi against
Ṣé Kọ́lá Olóòtú
ní social media, ọ̀rọ̀ yẹn ló gbé mi wá sí
òun ni Muyideen lọ pè lẹ́jọ́ ni tó mẹ́jọ ẹ̀ lọ woman rights ni? Àbí ká sọ wípé ẹni tó ra màálù fún lọ́jọ́ wedding ẹ̀, tó tún ṣàdéhùn kó fẹ́ mú lọ lú òyìnbó àtòun àtìyàwó ẹ̀ kan á máa bóun ṣiṣẹ́, ṣé òun ni Muyideen mẹ́jọ ẹ̀ lọ sí ọ̀dọ̀ àwọn woman rights ni?
ọ̀dọ̀ yín bíbá yìí lórí ọ̀rọ̀ account number tí Mr. Kehinde tí wọ́n ní wọ́n send sáwọn, pé tí wọ́n ní àwọn send sáwọn pé ẹni tó bá ní account number yẹn, ẹni tó bá bá wọn rí
Àbí ẹjọ́ Gabriel? Ẹjọ́ á béèrè lọ́wọ́ Muyideen. Muyideen ló ṣe voice, kò tiẹ̀ nídìí kí n play kíní yìí. Muyideen ló ṣe voice jáde. Òun ni ẹni tí brọ́dà mi kí ló kọ máa yẹn ná, máa tó ra màálù fún.
fún mi, alájà kan ó gbé 5 million fún mi, báàgì aṣọ méjì wọ́n fẹ́ rán mi
Ẹni tí ẹ ò gọ̀, ìyàwó mi máa pè mí. Ẹni tí
ní Mẹ́kà, wọ́n fẹ́ ṣe nǹkan tí mo ní. Bàbá Kọ́lá Olóòtú, ìtọ́jú yóò bá tó, ẹ má sọ o, ẹ bẹ̀rù Ọlọ́run o.
la ilaha illallah.
Ìyẹn lọ bẹ́ẹ̀, àfi bó tún ṣe di ní àná tí bàbá Kọ́lá Olóòtú tó tún gbé ọ̀rọ̀ tí ò ní ìtumọ̀ kan jáde lórí social media wípé account number kan tí wọ́n send sí Mr.
Mo ń wo fídíò yìí, mo dẹ̀ ń wo ìyá tó bí lọ́mọ pé ṣá abiyamọ lélẹ́yìí ṣá, ṣé abiyamọ lélẹ́yìí àbí abiyagba?
Kẹ́hìndé.
Mr. Kẹ́hìndé, orúkọ tí mo fẹ́ lò gangan nìyẹn. Mr. Kẹ́hìndé òun ló pe Muyideen gẹ́gẹ́ bí aláàánú ẹ̀, gẹ́gẹ́ bí olóore ẹ̀, gẹ́gẹ́ bí alátìlẹ́yìn ẹ̀, gẹ́gẹ́ bí ẹni tó fẹ́ mú ogun ìdílé kúrò nínú ayé ẹ̀. Òun ló pe Muyideen, ó fẹ́ mọ tí ń ṣẹlẹ̀ sí gangan. Ó wá fi ọ̀rọ̀ gbá Muyideen lẹ́nu wò. Muyideen bẹ̀rẹ̀ sí ní jábọ́. Ó béèrè fún 5 million láti fi open ṣọ́ọ̀bù, láti fi rajà síbẹ̀. Ibẹ̀ ni mánì tí wá ń wò wípé ah, definitely bọ̀bọ̀ yóò serious, kò ní fẹ́ kójú ti Gabriel, òun ló mọ oore tí ń rí lára ẹ̀. Ó wá gbé voice yìí jáde láti fi àṣírí. Ẹ lọ wo bí ẹ lọ gbogbo yín, ẹ jọ̀ọ́, mo fọlọ́run bẹ̀ yín, gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí, ẹ lọ wo fídíò tí mò ń sọ̀rọ̀ nípa èyí o. Mo wò ó sùn lánàá, mi ò wálé sùn mọ́jú, mi ò gbádùn, but ọlá wípé network inú ilé mi ò dáa ló jẹ́ kí n wá sí hòtẹ́ẹ̀lì, kí jẹ́ ń lodge. Network wà lóòtẹ́ẹ̀lì, máa gba fáànù sórí, máa gba fáànù sára kí n fi ṣe program yẹn. Brọ́dà yìí náà ló wá mú VN ló wá sọ síta pé discussion mi ní pẹ̀lú Muyideen.
Ẹ wá lọ wo fídíò yẹn dáadáa. Muyideen ó jẹ́ òkò deny, ó deny lójú àáfàá tó ti ń ṣe interview ń jò ní yìí. Ẹ̀yin àáfàá tẹ ẹ lẹ́ẹ̀jókòó ti Muyideen, ẹ jẹ́ kó rí yín ó pé ẹ mọ tẹ́ ń ṣe yìí. Ẹ̀yin àáfàá tẹ ẹ lẹ́ẹ̀tẹ́ ń gbé Muyideen wá sórí afẹ́fẹ́, ẹ jẹ́ kó rí yín pé ẹ mọ tẹ́ ń ṣe yìí. Kéwú tẹ kéwú padà bàjẹ́ mọ́ yín láà. Muyideen ó bá kéwú yín jẹ́, yóò sọ yín dẹni àbùkù, yóò sọ yín dẹni ìyà, yóò sọ yín dẹni yẹpẹrẹ. Gbogbo ẹ̀yin àáfàá tẹ́ ń gbé Muyideen wá sórí afẹ́fẹ́ yẹn, tẹ́ ń wò wípé bóyá ẹ fẹ́ fi get followers, ẹ̀yin náà ẹ fẹ́ fi get attention àwọn èèyàn, yóò sọ yín dẹni ibú, á gbé yín ṣépè nítorí orí yín ò pé ẹ̀ mọ́ tẹ̀ ń ké. Ẹ̀ gbogbo ẹni mo fi sọ, àáfàá fọlọ́ ń ṣọ́ ẹ ló làákàyè náà ṣe bẹ́ẹ̀ lẹ́ẹ̀kéwú. Ẹ dẹ̀ sọ nínú ọ̀rọ̀ tẹ fídíò tẹ ṣe lánàá àbí jẹta, ẹ sọ wípé nínú ẹ̀yin gan kẹ́fìn irọ́ nínú ọ̀rọ̀ tí Muyideen sọ. Problem tí Muyideen ní tẹ́ fi mọ̀ pé ogun ìdílé ní jà á ni wípé òun ló máa sọ̀rọ̀, òun ló dẹ̀ tún máa dájọ́ fún rẹ̀. Nínú ọ̀rọ̀ tó bá ń sọ lẹ́tí máa di òótọ́ mú. Nínú ọ̀rọ̀ tó bá ń sọ, tó bá parọ́ níbẹ̀rẹ̀ ọ̀rọ̀ ẹ̀, at the end of ọ̀rọ̀ yẹn ẹ̀ padà rírọ́, òun fúnra ẹ̀ ló tún máa padà já rẹ̀. Ẹ mọ́ gbàgbé, ó sọ níwájú àwọn àfáà yìí, àfáà tó ń ṣe interview fún yẹn, mi mọ́ kọ àfáà yẹn, ajígíní àbí kí náà pọ̀ fáà yẹn. Ó sọ níwájú àfáà yẹn pé wàláì súnmọ́ bí láì, ó fọlọ́n búra, ó lóun ò mọ nípa voice yẹn, òun kọ́ lòun sọ̀rọ̀, òun kọ́ lòun, òun ò mọ̀ nípa ẹ̀. Ó sọ fún gbogbo ayé, sí gbogbo ayé gbọ́. Lèmi fi jáde nígbà yẹn pé Muyideen ṣó sticking ni, ṣáwa orí tiwa dàrú ni, ṣáà mọ́ tá à ń ṣe ni. Ó ní wọ́n mú voice ẹ̀ ni, ṣó gbádùn ṣá? Táwọn àfáà tó jókòó tí ò bá ní làákàyè, táwọn ò bá lọ school, tí wọn ò kàwé, tí wọn ò dẹ̀ jáde káàkiri àgbáńláyé, ṣé mo pàwọ́ jáde? Àwọn jáde Amẹ́ríkà àti London àti Canada ní tí ì dé, ṣàṣà ní ìlú tí ì tí wọ̀ ní gbogbo tí ń jẹ́ Arab country, ṣàṣà ní ìlú tí ì tí mú mi bẹ. Àwa jáde díẹ̀. Táwọn àfáà tó jókòó tí ò bá jáde, tí wọ́n ń ké ò bá yé wọn, àwa tá à ń rí ẹ lórí afẹ́ àmọ́ tá à ń ké yé wa náà. O sọ níwájú àfáà yẹn wípé o mọ bá yẹn ṣe voice yẹn, wọ́n mix voice yẹn ni, wọ́n mix voice yẹn, o ní wọ́n mix yẹn ni. Ẹ wá lọ wo fídíò, mo ti post fídíò yẹn, mo fọlọ́n bẹ̀ yín, gbogbo ẹ̀yin fans mi, ẹ lọ wò ó, gbogbo ẹ̀yin tí ẹ láǹfààní àti máa wò mí sìn, mo fọlọ́n bẹ̀ yín, ẹ dákun, ẹ lọ wo fídíò yẹn o. Ẹ wá farabalẹ̀ wo fídíò yẹn, ẹ jókòó ẹ wò ó, ẹ farabalẹ̀ wò ó. Nígbà tí Muyideen sọ níwájú àwọn àfáà níjó òní yìí wípé òun ò mọ bí wọ́n mímí kì í fi voice yẹn ni, ẹ lọ wo ọ̀rọ̀ tó sọ lọ́dọ̀ àwọn human rights. Ó jẹ́ kó yé wọn wípé ọ̀rọ̀ nípa bọ̀dá Sunday àbí kí ló kọ bọ̀dá yẹn, wípé ọ̀rọ̀ tó sọ yẹn kìíní kan lóòótọ́ àwọn jọ sọ̀rọ̀ 5 million, kí ló dé tó fi ń dìnnà lójú àwọn àfáà yẹn pé òun bẹ́ẹ̀ nìkan kan sọ̀rọ̀ 5 million? Kí ló dé tí ìyá rẹ̀ tó ń gbè lẹ́yìn ẹ̀ káàkiri ń sìn, kí ló dé tí ìyá yẹn ń dúró ní dúró wípé ọmọ òun ò bẹ́ẹ̀ nìkan sọ̀rọ̀ 5 million? Ẹni yóò lóun gbé 5 million fún, ó promise ẹ̀ ní ó lò máa fún 5 million. Muyideen dẹ́ sọ fún wọn wípé ẹ̀yẹn ṣá ti send 5 million yẹn, bẹ́ẹ̀ bá lè send 5 million yẹn, ẹ fi ìtókù lẹ̀, ẹ fi gbẹ́lẹ̀ fagbékò, gbogbo ọ̀rọ̀ tí mo sọ máa kó jẹ, gbogbo tí mo ní Gabriel ṣe màá ní kò ṣe bẹ́ẹ̀ mọ́. Kódà tẹ́ ẹ bá ní kí n lọ sínú àgbàlá Gabriel, kí n lọ dọ̀bálẹ̀ fún, kí n lọ bẹ́ẹ̀, yóò parí. Ẹ̀yẹn ṣá ti send 5 million yẹn sí mi. But ẹ̀yin àfa yẹn, ẹ ṣe làákàyè. Ẹ̀yin àfa tí Muyideen ẹ gba Muyideen sọ́dọ̀, tẹ́ ẹ̀ ń lo Muyideen gẹ́gẹ́ bí kínní, ẹ lo làákàyè yín, àjẹbí àápadà máa gbé yín ṣépè, á jẹ́ kó yé gbogbo ayé pé ẹ̀ mọ̀ ntẹ́ ké ntẹ́ kí ò yé yín. Ojú yín ni Muyideen sọ pé wọ́n mìmí kí ohun òun ni, ojú yín ló ṣe sọ́nà, níwájú yín ló ṣe sọ. Ẹ lọ wo ohun tó ń sọ, tó ń padà sọ ní ọ̀dọ̀ àwọn human rights tó lọ. Ó ń sọ wípé ẹ lóòótọ́ lòun báyẹn sọ̀rọ̀ 5 million, lóòótọ́ lòun sọ̀rọ̀ 5 million, ẹ bọ̀ tí wọ́n fóun 5 million yẹn, ẹ kínní kan bọ̀dá Kẹ́hìndé wọ́n promise òun ní wọn alẹ́ kínní kan, kí ló yẹ tó fi sọ pé wọ́n mímí kí owó òun ni? Ìyá tó dúró ti lẹ́gbẹ̀ẹ́ ìyá yẹn kì í ṣàbíamọ́ rẹ̀. Ṣé wọn ò ní làákàyè ni? Ṣé màmá yẹn ò gbọ́n ni? Ṣé màmá yẹn ò mọ tí wọ́n ń ṣe ni? Sórí màmá yẹn ti dàrú ni?
Ṣé màmá yẹn ò mọ̀ pé ọmọ òun ti purọ́ síwájú, òun ló tún járọ ara ẹ̀ ni? Ṣé màmá yẹn ò mọ̀ ni? Àbíwá abiyamọ wèrè wo nìyẹn? Abiyamọ òṣì ni ìyá tó bí o. Muyideen tó dìnáyìn ìyá ẹ̀ lọ́jọ́ kìíní àná nínú Àgbàlá Gabriel, bọ̀bọ́ yẹn ò ṣe mistake, nítorí kó mọ̀ pé olórí ibú lòbí tóun ní, olórí ibú ni ìyá tóun ní, kì í ṣàbíamọ rí, abiagba ni. Torí Muyideen ò bá pé tí ò bá jókòó kó sunrun mẹ́ta tẹ́lẹ̀ máa sùn láyé, kó mọ̀ wípé ogun ìdílé ní ń ja òun. Ṣé orí ìyá ẹ̀ náà burú? Orí ìyá ẹ̀ náà ò pé, ìyá ẹ̀ náà mọ̀ wípé ọ̀rọ̀ yín ká mi lára gẹ́, má bínú, ẹ dákun, ló yẹ kí n máa sọ̀rọ̀ báyìí. Wàláì kò yẹ mi ráyà ti sọ̀rọ̀, ẹ má bínú torí Ọlọ́run. Sórí ìyá ẹ̀ náà burú, kì í ṣàbíamọ rí, kò jẹ́ kó mọ̀ wípé ọ̀tá ìdílé, ogun ìdílé ní dààmú ọmọ òun. Ṣé àáfàá ló fún ẹ̀yin àáfàá, ẹ̀yin àáfàá, àáfàá fọlọ́nṣọ́ àtàfà àgùnbẹ́ obì àbíkí náà gbà fáyẹn, kí ló pọ̀ fáyẹn náà? Ẹ dákun, ẹ bá mi táìpù ẹ̀yin tẹ́ bá mú kọ àáfàá ajígíní àbíkíní, èèyàn rẹ̀ ń já jígíní, ọmọlúwàbí yẹn ń já jígíní, ẹni Ọlọ́run já jígíní. Kí ni súnmọ́ ajígíní? Arígíní gínígíní wọ́jà sábìjàbàrà ni wọ́n ń dilé wọn ni, mi ò understand tó fi ń já jígíní. Ẹ bá ń bi wọ́n léèrè, ṣáwọn ni wọ́n advice Muyideen kó lọ sí human rights? Ṣé ìyá tó bí Muyideen ló advice Muyideen kó lọ sí human rights? Kí ló dé tẹ̀ ń kẹ̀yìn Muyideen sólórí ẹ̀? Kí ló dé tẹ̀ fẹ́ bà ayé ẹ̀jẹ̀ kanlẹ̀? Ẹ fẹ́ bà ayé ẹ̀jẹ̀ kanlẹ̀ ni. Ẹ́ ajígíní ajígíní gíní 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 wọ́jà ló kọ́ tá à ń pẹ́ ìyá mi oṣù mọ̀gà sẹ́yìn lẹ fún Muyideen ní mọ̀nà pé kó ṣe kí ni, kó gbé Kọ́lá Olóòtú ni, àbí Bọ́dà Sunday ni, àbí Gabriel ni, kó gbé wọn lọ sí human rights. Màmá òpònú tẹ́ ẹ gba 250,000 tí ò jẹ́ gbọ́n mọ́ látijọ́ tẹ́ ẹ ti dáyé mọ̀mọ́, bóyá lẹ ka 250,000 rí. Ìyá kan wáyà jà wá gbé 250,000 fún yín kẹ́ ẹ fi ṣe àdúrà fún mọ̀mọ́, kẹ́ ẹ fi ṣàdúrà fún ọmọ yín. Ńlẹ́ bá gbà lẹ́ bá ń ṣe bí asínwín, lẹ́yìn náà ṣe bí ẹni pé làákàyè yín ti dorí kodò. Ṣé tógun bá ń ja ọmọ yín Muyideen, ṣó yẹ kó gbó tó jà yín náà ni? Kò jẹ́ kó gun yẹn ó tún ja ẹ̀yin náà ń ṣe bá bí amọ̀ lẹ pera yín. Àbíwò àwọn abiyamọ òfòwò lélẹ̀? Ẹ wá lọ jẹ́ woman rights, ẹ̀yin àtọmọ yín lẹ wá ń gbẹ́jú gbẹ́rẹ́. Mo kẹ́ ti mú nǹkan kẹ́ tó débẹ̀. Ṣé ìyá yìí gan ò mọ mú Colorado báyìí? Ṣé ìyá yìí gan ò mọ mú nǹkan báyìí? Ṣé kò mọ tẹ́ nǹkan sí nǹkan? Because bí ìyá yìí gan bá wà náà tó bá wà ókè ni, wọn ò ní dúró sẹ́gbẹ̀ẹ́ ọmọ wọn ní human rights àbí kí náà ń pè, kọ́ mọ gbẹ́jú gbẹ́rẹ́, kọ́ mọ mọ́jú gbẹ́rẹ́. Ṣó yẹ kẹ́ ẹ wá sórí fídíò màmá? Ṣẹ́yìn ò mọ̀ pé ogun níjọ ọmọ yín ni? Ogun tí ń jàyà tó ń ran mọ́, Ọlọ́run padà ń láàánú sọmọ láti fa ọmọ dìde. Mọ̀mọ́, ogun ìdílé yẹn wá tún dìde tó yẹ kẹ́ ẹ dúró pé ọmọ mi ò ní padà sẹ́yìn mọ́, kò ní padà sábẹ́ bíríìjì mọ́. Mọ̀mọ́, ẹ̀yin lẹ wá ń tẹ̀lé ọmọ yín káàkiri, ẹ̀yin lẹ ń tẹ̀lé lọ́dọ̀ àwọn àfa ajígíní ajígínigínigíní wọ́jà, ẹ̀yin lẹ ń tẹ̀lé débẹ̀, ẹ̀ tún wá fi mọ́ ń bẹ̀, ẹ̀ tún wá gbé lọ sọ́dọ̀ àwọn woman rights. Mọ̀mọ́, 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 ṣábíàmọ́ lẹ́yìn yí àbábíàgbá. Fún mi drinks, ẹ jẹ́ mú, ẹ jẹ́ mú, ẹ jẹ́ mú fearless, because kò yé mi o. Ọ̀rọ̀ ìyá yìí ń dà mí lórí pé ṣábíàmọ́ lélẹ́yìí. Mo mọ̀ dúpẹ́ lọ́wọ́ ìyá tó bí mi o, mo mọ̀ dúpẹ́ lọ́wọ́ bàbá tó bí mi o, mo mọ̀ dúpẹ́ lórí ilé tí mo ti jáde o. Àlìwálẹ́dùn sírù àbí ọmọ ní òmò táṣìírí ìdílé tó ti jáde. Muyideen ni ọmọ ológo ni, ọmọ ológo ni, àmọ́ jáde láti inú ìdílé àgbákò. Ó jáde láti ìdílé, láti àgbákò ìdílé. Muyideen ni ọmọ ológo ni, Ọlọ́run wá yàn ìyá alágbákò ìyá tì í. Njọ́ kìíní àná tí Muyideen mú yẹ ẹ̀dọ́dọ̀ Àgbàlá Gabriel tó di grace yẹ ẹ̀, gbogbo àlà ń bú pé sórí ẹ̀ pé sómọ tó ń ṣe ṣá, àṣọmọ tó ń ṣe àṣeyàgò lọ́pọlọ. Ìyá tó gba 250,000 tọpọlọ wọn dẹ̀ dàdùbúlẹ̀ 250,000. Ìyá yóò gba 5 million, kò tí gba 10 million, kò gba 20 million.
Owó tí wọn ò rí láyé wọn, wọ́n wá gbé lé wọn lọ́wọ́ náà, wọ́n á bẹ̀rẹ̀ sí ní tẹ̀lé Muyideen káàkiri bí oníbàárà. Wọ́n wá tẹ̀lé Muyideen káàkiri bí oníbàárà. Mọ̀mọ́, ṣẹ̀ṣì rò pé lè ní lárí mọ́ ni? Ṣẹ̀ṣì rò pé lè ṣoríire mọ́ ni? Ṣẹ̀ṣì rò pé àdúrà yóò lè gbà mọ́ ni? Kí ló dé tó lọ ń lo aláàánú kan fún Muyideen tó jẹ́ kẹ́ ẹ mọ́ sáré bí ogun yẹn ayé ò ṣiṣẹ́ délẹ̀, bí jẹ̀wọ̀n àti Gabriel ó ṣe parí, tẹ̀tọ̀ rẹ̀ ó bọ́ sí i lọ́wọ́? Ṣé human rights ló fẹ́ gba ilé fún Muyideen? Ṣé ẹ mo bí yín ni mọ̀mọ́ o, ẹ dákun, ẹ bá mi ṣí ẹ program yìí dáadáa. Mo bí yín ni mọ̀mọ́, ṣé human rights ló fẹ́ gba ilé? Tí human rights bá wà nínú àwọn tí wọ́n dá owó ilé fún Muyideen, kọ́ wọn náà jáde kọ́ wá sọ sọ́rọ̀ yìí. Ṣáwọn náà fẹ́ gba ilé fún Muyideen? Ṣáwọn náà fẹ́ gba ilé fún Muyideen? Human rights, ṣé human rights ló ní péjì Àgbàlá Gabriel? Ṣé human rights ló gbé Àgbàlá Gabriel kalẹ̀? Ṣé human rights ló ní ilẹ̀ tí Àgbàlá Gabriel kọ́lé sí? Ẹjẹ́ àrọpọlọ náà. Ìlàkàyè ọmọ doríkodò, ìlàkàyè ìyá náà tún sùn. Mọ́ pè mí dákun, mọ́ pè mí dákun, inú ń bí mi báyìí. Program yìí inú ń bí mi gan, because mi ò respect pé ibi tí ìyá dorí kọ kí ọmọ náà tún dorí kọ bẹ̀. Èmi ò respect ẹ o, mi ò respect kó rí ìyá ó burú kọ́ ọmọ rí ọmọ tún burú o. Orin kan la máa ń kọ́ ńgbà tá a wà ń lé kí a máa ń kọrin kókè: orí mi ẹlẹ́dàá mi, orí mi ẹlẹ́dàá mi, kò yẹ kí màmá mi ò jìyà kémi ọmọ tún jẹ, kò yẹ kí bàbá mi ò jìyà kémi ọmọ tún jẹ. Muyideen, ìyá ẹ̀ ń jìyà, ìwọ náà fẹ́ jìyà. Ó wà nínú abẹ́ bíríìjì, wọ́n náà sọ òjò apá ẹ̀, òrùn apá ẹ̀ níbẹ̀. Ọ̀rẹ́ nìkan rán ẹ rẹ́ni, Ọlọ́run rán ẹnìkan sí ẹ gẹ́gẹ́ bí aláàánú olóore, ó dẹ̀ fojú ẹ̀gúngi, ó wá fojú ẹ̀gúngi lásán, ó tún wá fẹ́ bà á lórúkọ jẹ́. Ẹni tó wá dìde gẹ́gẹ́ bí aláàánú tó ra màálùú fún ẹ lọ́jọ́ ìgbéyàwó ló bá tún gbé lọ human rights. Ṣé èdè kógun ìdílé ti ń ja Muyideen báyìí? Ẹni tó ra màálùú, ẹni tó ń dọ̀bálẹ̀ fún lọ́jọ́ kìíní àná, nítorí pé ó gbé voice ẹ jáde pé ọ̀dàlẹ̀ ni ẹ, pé tó ṣe fún Àgbàlá Gabriel ó dùn ún náà, kò jẹ́ kó o ṣe bẹ́ẹ̀, ló bá gbé voice ẹ jáde. Muyideen, ò wá rí àwọn àfáàrẹ kí wọ́n fún ẹ nímọ̀ràn, làwọn bá tún fún ẹ nímọ̀ràn ajígínní ajígínní jìgìrìgìrìgìrì wọ́jà.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.